Lajá yóò mọ gbó. Mi ò mọ bí ó dọ́dọ̀ yìí, bóyá ọ̀rọ̀ àwọn Yorùbá yẹn dọ́dọ̀ yìí. Wọ́n náà mọ́ tó bá rí ẹni re, yóò mọ jù pé bóòlù ó ṣe bá ṣeré. Àkọ́kọ́ nù ni mò ń lọ síbi ọ̀rọ̀ Jaya o, Muhammadu Jaya, mò ń bọ̀ wá bẹ́ẹ̀ o. Àkọ́kọ́ nù ni ṣé gbogbo àti bá ti rántí ajá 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 ajá, inú mi máa ń dùn ni. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé kò sí oore tó bá ṣe ọmọ èèyàn láyé mọ́. Ẹ dákun, ẹ bá ń ṣe láìwí ẹjọ́, ẹ bá mi ṣe ọ̀rọ̀ Muhammadu Jaya là ń lọ, but ọ̀rọ̀ ajá yìí mo gbọ́dọ̀ sáyé tún yà wọlé kí n tún jáde ń bẹ̀. Ana kalbu min kilabil markaz. Kò sóore tó bá ṣe ọmọ èèyàn tó wù kó lè ṣe ọmọ èèyàn láyé. Ẹ dákun, ẹ bá máa tẹ like and love. Kò sí oore tó wù kó lè ṣe ọmọ èèyàn, ó tún jàǹbá rẹ̀ lẹ́yìn gbẹ̀yìn. Kò sí bó ṣe lè dá sí tó, yóò sọ̀rọ̀ rẹ̀ láburú lẹ́yìn, yóò jàǹbá rẹ̀ lẹ́yìn. Ọmọ èèyàn nìyẹn, kò sí nǹkan tó lè ṣe fún láyé, ọmọ èèyàn náà ni. Àmọ́ ajá, tó o bá fún ajá lóúnjẹ lénìí, bó o bá fún lóúnjẹ lọ́la, bó o bá fún lóúnjẹ lọ́tùnla, tó bá ti di ijọ́ 4 lẹ́ẹ̀kan náà, tó bá ti yọ tó mọ̀ báyìí, lajó mọ̀ jù sí ẹni, ó mọ̀ sáré wá bẹ́ẹ̀. Kò wá sí kájá wá rí ẹ ní oṣù kan, kó má fojú kàn ẹ́, kó wá padà wá rí ẹ lẹ́yìn oṣù kan lẹ́ẹ̀kan náà, tó bá ti rí ẹ báyìí, yóò mọ̀ sáré bọ̀ ní gbogbo ibi tí wàá ń bẹ ni. Nígbà tó lọ́run ròyìn àwọn àṣàbù káf, ó mọ̀ dárúkọ ajá, ajá ṣe ajá ń bẹ pẹ̀lú wọn. Allahu Akbar. So bàbá alájá, bí ọ̀rọ̀ tálájá dé bó ṣe rí nìyẹn. Ájì díìsì ọkùnrin ogun, ó yẹ máa pè yín wòlíì ni. Naam, ìjáyà ń kọ́, níbo ni ìjáyà lọ? Ẹ bá ń wá ìjáyà sójà sunna. Ibi tí mo wà lénìí, èmi mo mi ò kí mi ò like this tiwa, this bàbá àgbàlagbà. Nǹkan kò ní ṣe yín, ọlá nàbì. Ẹ mọ fine, ẹ ní weak, ẹ ní lack, ẹ ní rake, ẹ mọ dùn sí lọ́lá nàbì Muhammad. Ẹ dákun, ẹ bá ń ṣe ẹ láìfù yìí kó lọ. Naam, ibi tí mo ń lọ lénìí, ó ní bàbá mi dáadáa kan, bàbá àlùbáríkà ni wọ́n, ọmọ ìlú mi ni wọ́n, màá dárúkọ wọn tó bàbá dáadáa ni wọ́n. Alhaji Abdulrahim Lawal lẹ́mọ̀kújọ́ mẹ́ta. Bàbá yìí wá gbà tí máa jí lójúmọ́ kan, bàbá yìí wá wọ́n àdìsí kan, wọ́n sẹ́ndì àdìsí yẹn fún mi, wọ́n fẹ́ fi máa sọ pé à afa àjọba àwọn ojọ́ta yẹn wá, bá àwọn jọ́ta tó wà lórí sísítẹ́ẹ̀mù yẹn wá. Ìjáyà ìjáyà dà, ẹ bá ń wá jáyà. Bàbá yìí wá ń jẹ́ kó máa yé bàbá yìí wá, wọ́n sẹ́ǹdì àwọn kinní yẹn sí mi wípé hadisi yìí, wípé kí ni mo rí ń bẹ̀, kí ni mo rí lé lórí hadisi tó ń sọ pé inna ahadakum yujma'u khalquhu fi batni ummihi fi arba'ina yawman. Hadisi yẹn ni bàbá yẹn ń kà fún mi wípé ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n kó wa jọ nínú ìyá wa fún odidi 40 days. Nam, àmọ́ èyí tí mo fẹ́ lò ń bẹ̀ tí bàbá yẹn ń rí fáàsì gangan, bàbá àlùbáríkà, bàbá dáadáa, wọ́n ní inna ahadakum la ya'malu bi amali ahli janna hatta yakuna baynahu wa bayna dhira'un thumma yasbiqu alayhi alqitabu fayukhtamu lahu bi amali ahli nari fayadkhuluha. Bàbá àlùbáríkà yẹn ni wọ́n sẹ́ndì àdìsí yìí sí mi. Hadisi yìí, ẹ jẹ́ bí mo ṣe ká ọ̀nà, ẹ jẹ́ kí n tú lóyèrè náà kí n tó lọ síbi hadisi yẹn. Wọ́n fi àyà kan, wọ́n kọ́kọ́ sẹ́ndì ẹ̀ sí mi. Mo sọ pé màá pè wọ́n tí n bá ti bẹ̀rẹ̀ live, àmọ́ ẹ jẹ́ kí n wò ó bóyá mo lè get wọn, because mo promise, tí n bá promise èèyàn ní nǹkan, ájìdísì wa bá gbàlagbà ooo, tí n bá promise èèyàn ní nǹkan, mo máa ń fẹ́ mú ṣẹ. Ṣé mo rí? Ah, mo rí, alhamdulilayi. Jẹ́ kí n pè wọ́n báyẹn kan join wa. Naam, Hadith ẹ̀dẹ́gbẹ́ bá a máa ṣe láìfù yìí. Ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ tì síwájú. Bàbá salamu alaikum. Ó yẹ join wa lórí láìfù àti bẹ̀rẹ̀. Tọ́pìkì tí mo sọ fún yín lánàá. Hadith tẹ sẹ́ndì sí mi. Mo ẹ̀ṣẹ̀ ráyè ẹ̀ léni ni. Wọ́n kọ́ sẹ́ndì háyà Al-Qur'ani kan. Wọ́n ní ṣe bọ́lọ̀ ń sọ pé inna Allaha gafurun rahim. Mo wá ní bẹ́ẹ̀ ni, àà ọba mi, kí ni nǹkan tọ́ba mi gbà lérò tó fi kó tó di gafurun rahim, kí ni ó kọ́kọ́ síwájú? Akápá pé nǹkan tí ó kọ́kọ́ síwájú ni pé taubatan nasuha. Tauba àbáyé kò yẹ kó sùn fa. Abóhun yẹn ti ń kún ẹ̀ gan. Taubatan nasuha, kí ni jẹ́ bẹ́ẹ̀?
Tútúbà tó mọ́.
Tútúbá tí ò ní padà sí di ẹ̀ṣẹ̀ mọ́. Bàbá ẹ káàbọ̀, bó ti rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Wọ́n ní Ọlọ́run sọ pé inna Allaha gafuru rahim. Ẹ wá jẹ́ ká wá wò ó. Ǹjẹ́ inna Allaha gafuru rahim Ọlọ́run ọba ṣé òótọ́ ni àbírọ́? Kí ló dé tó jẹ́ pé àwọn kan ṣẹ̀ wọ́n wọná? Kí ló dé tí náà ń bẹ́lẹ̀? Inna Allaha gafuru rahim. Kí ló dé táwọn kó wá fi wọná? Kí ló dé tí wọ́n fi wọná? Kí ló dé tí wọ́n fi fìyà já wọn kan? Kí ló dé nígbà tá a mọ̀ pé inna Allaha gafuru rahim? Kí ló dé tí ìyà wa ń bẹ́lẹ̀? Ṣe gbogbo ọgbọ́n? Òpònú èèyàn lè dáhùn ẹ̀. Bàbá mi Ìmáàmù Zaka, wòlíì Ọlọ́run kan kò ní ṣe yín. Naam, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sínú Suratul Baqara ní àyà 183, no 173. Àbá inna Allaha gafuru rahim ń bẹ̀. That is Quran chapter 2 kọ́ nìyẹn, Suratul Baqara, Quran chapter 2. Ká bá lọ sínú Quran chapter 2, Suratul Baqara, àyà 173. Àbá níparí rẹ̀, àbá inna Allaha gafurun rahimun. Tá bá lọ sí Quran 2 verse 183, àbá inna Allaha gafurun rahimun. Tá bá lọ sí Quran 2 àyà 192, àbá inna Allaha gafurun rahim. Tá bá lọ sí Quran 2 láṣìwá o. Tá bá lọ sí Quran 2 verse 199, àbá inna Allaha gafurun rahimun. Tá bá lọ sí Quran 2 verse 218, 218, àbá inna Allaha gafurun rahim. Tá bá lọ sí Quran 2 verse 226, àbá inna Allaha gafurun rahim. Nínú chapter 2 nìkan, àrí inna Allaha gafurun rahim, àrí mẹ́fà kó jáde ńbẹ̀. Níbo ni ìjáyà sá lọ, ìjáyà dà? Ah, bẹ́ẹ̀ yẹn bá ń sọ wípé dákun bàbá iná ńlá mú ọkọ fẹ́ ṣe àlàyé rẹ̀ ni. Bí ẹni bí yẹn bá ṣẹ̀, ókè inna Allah gafur rahim yìí àwa kà jáde, ó ń bẹnu suratu Ali Imran, suratu Nisa, suratu Ma'id, suratu An'am, ń bẹ báwọn nínú àwọn súwà, nínú àwọn súwà ń bẹ báwọn ni káàkiri. Inna Allaha gafuru rahim, inna Allaha gafuru rahim, inna Allaha gafuru rahim, ń bẹ báwọn ni káàkiri. Naam, tó ń túmọ̀ sí pé Ọlọ́run ọba mi máa ń ṣe kí ni, ì máa ń forí ẹ̀ṣẹ̀ jiyàn, yóò tún wá kẹ́yàn. Àmọ́ kó tó wá di inna Allaha gafuru rahim, kí ni ó kọ́ ṣáájú náà? Òun náà ni taubatan nasuha. Ẹni tọ́lọ́run ọba fẹ́ foríjì tó fẹ́ kẹ́, ó gbọ́dọ̀ gbọ́rí bọ́pá kúrò níbi ìwà Abú. Òun wá ní inna Allaha gafuru rahim, ẹ̀ṣẹ̀ wá ṣiṣẹ́. Ẹni tí ń dẹ́ṣẹ̀ táwa fẹ́ lo inna Allaha gafuru rahim fún, ṣé pé kò lè ṣiṣẹ́ fún bí ìgbà tá à ń tara wa ni. Ẹni tó ṣẹ̀ tó fẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, tó wá ń tọrọ yìí pé ẹ ọlọ́wà ó yẹ dáríjì mi, àdáríjì mi náà nínà àìṣe ni mi ò mọ̀ọ́mọ̀, mi ò mọ̀ọ́mọ̀, so mo ti ṣe náà nìyẹn, àdáríjì mi náà ni. Ẹ dákun, sọ́lọ́ ọba mi jọ ẹni tá a mọ̀ ń tàn ní. Ọlọ́run ọba mi sọ pé bí ìyàn Bá fẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ òun, kó tọrọ àforíjì bí ẹni tó jẹ́ wípé kò ní padà sídìí ẹ̀ mọ́, tí ó sì mọ ẹni lọ́kàn pé nǹkan tí mo wù níwà ò dáa. Ọlọ́run ò fẹ́ mọ ìlú tó gbé wá, kò fẹ́ mọ ìlú tó ti jáde, kò fẹ́ mọ bóyá Haúsá ni ẹ́, kò fẹ́ mọ bóyá Yorùbá ni ẹ́, kò fẹ́ mọ bóyá Ègùn ni ẹ́, kò fẹ́ mọ bóyá Ìlàjẹ ni ẹ́, kò fẹ́ mọ bóyá Fúlàní ni ẹ́, kò fẹ́ mọ bóyá kinní kan ni ẹ́. Àmọ́ nǹkan tó nídìí lọ́dọ̀ rẹ̀ ni pé tó o bá fẹ́ tọrọ àforíjì, sọ́ra rẹ dẹni yẹpẹrẹ bẹ́ẹ̀ ni tí ò jẹ́ nǹkan kan. Òun ẹ tó bá wá tọrọ ẹ, tó bá padà sídìí àbúrú yẹn mọ́, ẹsẹ̀kẹsẹ̀ ẹ dákẹ́ bá máa tẹ̀lé ìkànnì lọ, ẹsẹ̀kẹsẹ̀ tó ń tọrọ àforíjì yẹn kọ́ lọ́lọ́run foríjì ẹ o. Ọlọ́run wá fẹ́ àfúláì, Ọlọ́run foríjì mi o. Wá rú pé ẹsẹ̀kẹsẹ̀ yẹn, no, ẹsẹ̀kẹsẹ̀ yẹn kọ́, Ọlọ́run ó lu ẹ lára. Ó fẹ́ wò bóyá ó kọ́kọ́ padà sí di ẹ̀ṣẹ̀ yẹn àbó ò ní padà síbẹ̀ mọ́. Tó o bá ti padà síbẹ̀ mọ́, ní ẹ̀ṣẹ̀ wá foríjì ẹ̀, yóò ẹ̀ṣẹ̀ wá lo gàfúrún rọ̀hímù lé ẹ lórí. Ìkànnì ni ẹ wá já lọ sí ìdá. Ó dà pé yẹn ti clear. Bàbá mi ṣe ń gbọ́ mi ṣe wà ń bẹ̀rẹ̀, ìyí ò ti clear báwọn. Ẹ wá já lọ síbi hadisi kejì. Kọ́mẹ́dì mi lára àwọn kọ́mẹ́dì Ọlọ́run ó jẹ́ kí ẹ̀yin náà hàn lọ́dún yìí pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Naam, hadisi Muhammadu Ìjayà, ẹni tí ò tó nǹkan táwọn ayé wa ń pè ní mẹ́wàá, bàbá ń tàn ẹ́ mọ́ tàn ara rẹ̀. Ọmọ èèyàn gbọ́dọ̀ sọ pé òun jọ nǹkan, kódà ẹni tó bá jẹ́ nǹkan ó tún mọ̀ sọ pé òun ò jẹ́ nǹkan. Àwọn ayé yóò mọ̀ sọ pé ó jẹ́ nǹkan. Tó o bá jẹ́ nǹkan, ò gbọ́dọ̀ sọ pé ó jẹ́ nǹkan. Tó o bá fẹ́ pẹ́ lórí nǹkan tó jẹun ni. Àmọ́ tó o bá ti ń sọ pé ó jẹ́ nǹkan, ìgbà olóyìn bàbá àmúdí mọ́ká sọ pé àwọn ní mímọ̀ rí láyé. Sheikh Ádámù wọn sọ pé àwọn ní mímọ̀ rí. Kódà Ìmáàmù Ṣáfì nígbà tó fẹ́ sọ̀kan ó ní uhibbu salihina walastu minhum làálì alẹ́ alábì ìṣàfà. Ó sọ pé òun nífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run, àmọ́ òun ò kì í ṣe ẹni Ọlọ́run. Ṣé kò wá kì í ṣe ẹni Ọlọ́run? Nígbà tí ó ní di ìjayà tẹ́ fún ní ìjayà súnà, ẹni tí bá ń ṣe nǹkan tó bá jẹ́ nítorí Ọlọ́run, níjọ́ tí challenges bá dé òní kò mẹ́ wá dúró. Bí èèyàn bá ti wá sá níjọ́ tí challenges bá dé, tó ní ojú ọ̀nà tó wà tó ń pè nítorí tọlọ́run ni, tó bá ti sá, ara yóò mọ̀ mọ́ pé o ò sá nítorí tọlọ́run mọ́. A jẹ́ pé torí ara rẹ ló fi ń ṣe. Torí pé tó bá pé torí Ọlọ́run ni, tó o bá dúró, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó dìde tiẹ̀. A padà ayé mọ̀ pé torí nǹkan tó fẹ́ jẹ ni. Ẹ jẹ́ kí n lọ síbi àdìsí. Bàbá mi, kí ló dé tí mo bàbá mi, bàbá ìlú kan náà ni wá o, ọmọ ìlú kan náà ni bàbá tí, àmọ́ wàláì bàbá náà ti gbọ́ mi yí dáadáa. Hadisi yìí ó ń sọ pé inna Allah inna ahadakum la ya'mal bi amal ahlil janna. Ó ní ẹ̀rí àwọn kan nínú yín yóò máa ṣiṣẹ́ ọmọ àlìjánà láti ìgbà tá a bá ti bí sáyé báyìí. Yóò mọ bẹ àwọn èèyàn ká lágbájá máa ń kírun, lágbájá máa ń sàlùwàlà, lágbájá yìí máa ń ṣe sàárà, lágbájá máa ń yan náfìlà lọ́sàn-án òru ní gbogbo ìgbà náfìlà ni la fi ń sọ pé ẹni tí ò tí ì kú títí tó ò tí ì dé bá, a lè sọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí. Ẹni tí tó ò tí ì dé bá, mọ́bílì wípé bóyá ń kírun tó ń ṣe gbogbo ẹ̀, ó mọ́bí tọ́lọ́ ń pín ẹ sí o. Ó dìgbà tó o bá kú sórí dáadáa òun ni làwọn bàbá máa ń fi ń ṣàdúrà pé Ọlọ́run jẹ́ a kú sórí dáadáa. Nàbí máa ń ṣàdúrà pé Ọlọ́run dákun orí dáadáa ni kò jẹ́ a kú sí, torí pé kò sẹ́ni tó mọ ibi tó ń kú sí. Wà máa ń kú ti bá ti máa ní yàtúhù bí àrídì.
وليس يموت.
Wàlẹ́ ìsàyẹ̀mútù fi àrídì síwá. Wàlẹ́ ìsàyẹ̀mútù fi àrídì síwá. Ẹni tí a bá ti ibi tá a bá sọ pé èèyàn ó kú sí ni ó kú sí, kò ní kú síbòmíì. Tá a bá sọ pé ọ̀dọ̀ ọmọ náà ló kú sí, ó lè kú sọ̀rọ̀ ọmọ àlìjánnà o. Ọlọ́mọdé àṣewá lọ́mọ àlìjánnà. Hadisi sọ pé ẹlòmíì ó máa ṣiṣẹ́ bí ọmọ àlìjánà hátà yẹkúnú bainahu wa baina zira'u, yóò kù díẹ̀ báyìí kó di ọmọ àlìjánà, yóò kù ìgúnpá díẹ̀ báyìí kó fi di ọmọ àlìjánà. Wàyẹ súnmọ́ yẹ́sibíkù aléhìlì kìtàbù, tíra tá a ti kọ́ ọmọ níjọ́ kínní àná pọ̀ ọmọ náà ni tíra náà ó bá ṣáájú rẹ̀ yóò bá dé fàyókùtàmù lahu bí amẹ́lẹ́ alì náà, yóò kàn yíṣẹ́ padà ní 9 minutes. Ẹni tá a sọ pé yóò kú ní 90 years kó wá di 90, ó wá padà wá di 89, ó wá kú oṣù kan tí ó fi pé 90 years, ó kàn yí padà ní kò bá kírun mọ́.
Ó wá bẹ̀rẹ̀ sí ń saburú. Ṣé mọ̀ pé tíra rẹ̀ ṣáájú rẹ̀ ní pé ọmọ náà ni ẹ́? Ìgbà tó kàn ó bẹ́, ó ṣiṣẹ́ bí ọmọ náà, ó yá yẹn wèrè, ó gba ayé èèyàn jẹ́, ó ṣiṣẹ́ bí ọmọ mẹ́ta báyìí, bí èèyàn bíi mẹ́ta ló bá gbabẹ̀, ló bá sọdá, ló bá kú. Ṣáà sọ pé iṣẹ́ ọ ṣáà sọ pé ọmọ náà ni. Wàyẹ́sibíkú aléhìl kitab fàyúkútamùláhù bí amal alì nàrí, yóò bá bẹ́ẹ̀ sí wàbú, fàyẹ̀dẹ̀kúlùwà, yóò bá wọnú náà lọ. Mo á fẹ́ àdìsí yìí, a máa relate ẹ̀ náà, a ṣe mùkọ́ránà bayna hadha alhadith wa hadha ar-rajul pẹ̀lú ọmọkùnrin tó pè é níjàyà ni, a ṣe mùkọ́ránà àdìsí yìí bí bàbá yẹn náà ṣe jẹ́ ká tán fẹ́ ṣe mùkọ́ránà rẹ̀. Bàbá mi dáadáa ni wọ́n fẹ́ ṣe mùkọ́ránà rẹ̀ pé àdìsí yìí, ọmọkùnrin yìí ìtì ń búyàn, ó wáyà kò wá búyàn mọ́, wá ń tọrọ àforíjì, ṣé kò á ní foríjì ni? Ṣé mo pọ̀ ọ̀rọ̀ yẹn well said, ọ̀rọ̀ gidi ni àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀rọ̀ tó ní pọ́ǹtì gidi ni. Àmọ́ àdìsí yìí làá fi yanjú ọ̀rọ̀ yẹn, tó àdìsí làwọn náà mú wá. Nam wa inna ahadakum, àdìsí sọ pé ẹ̀rí ọmọ èèyàn kọ̀ọ̀kan nínú yín o, la ya'malu bi amali ahli an-nar. Àfà, látijọ́ tí wọ́n bá ti dá sílé ayé báyìí, àfà, dagboru ni yóò yà. Sunday dagboru, bó bá ṣe ń da àyíkú ní ọmọ dabẹ̀ ń rú, yóò sà mọ fa wàhálà káàkiri àdúgbò ni. Bó bá ṣe ń ba ayé èèyàn kan jẹ́, yóò sà mọ ṣe àgbákò káàkiri. Hatta yakuna baynahu wa bayna illa dhira'u summa yasbiqu alayhi alkitabu. Yóò bá tó bá ti bẹ̀rẹ̀ wèrè òní tí ń ṣiṣẹ́ wèrè, yóò kù díẹ̀ báyìí tí ó jáde kù láyé. Yasbiqu alayhi alkitabu, tíra ọmọ àlìjáná ó bá dé, tíra ọmọ àlìjáná ó bá dé, fayuktamu lahu bi amali alìjáná. Àfa, yóò bá parí iṣẹ́ rẹ̀ sí iṣẹ́ ọmọ àlìjáná, fayadkhuluha, yóò bá dọmọ àlìjáná. Náà fi máa ń sọ wípé táyé bá ń ṣàdúrà fáwọn tí wọn kì í ṣe ẹlẹ́sìn, ipò Ọlọ́run ó ṣe dáadáa fún wọn, Ọlọ́run ó fi wọn sálùjánnà, láàfin máa fi kún pé tọ́lọ́run bá ní oyí padà kó ṣe Islam. Naam. Ǹjẹ́ Muhammadu Ìjayà yín tá a mọ bí ó wọlé sí, Muhammadu Ìjayà yín tá a mọ bí ó sá lọ, Muhammadu Ìjayà yín tá a mọ bí táfẹ́fẹ́ gbé lọ, Muhammadu Ìjayà yín tá a mọ bí tíjì gbé lọ, Muhammadu Ìjayà yín tí ò lè jáde pé èmi Muhammadu Ìjayà mo ń rìn mo ń yan fanda yìí o, tí Muhammadu Ìjayà yín progress, tí Muhammadu Ìjayà yín tó wà níbi tó wà ní, ǹjẹ́ ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó ti bú ọ̀pọ̀lọpọ̀ àyàn bẹ́ẹ̀mi àti ẹ̀ náà ṣe mọ̀ la'natullahi alal-kadhibin. Tó o bá dìnnà ẹ̀, Ọlọ́run bó fi àti ń jẹ òpùrọ́ èèyàn yóò fi jẹ, tó bá sọ pé ó mọ̀ pé ó balẹ̀ jẹ́ ni. Tó wá ṣe gbogbo nǹkan tó ṣe òní, gbogbo àwọn wàhálà tó àwọn crime tó commit yẹn, ó wá ṣe gbogbo ẹ̀. Bó ṣe wá ṣe òní, ó wá fẹ́ tọrọ àforíjì. Wọ́n ní kò sá lọ, aláyé jápa ni àti jápa. Ókè, ọ̀tọ̀ ní kéèyàn sá lọ lóòótọ́, ọ̀tọ̀ ní kéèyàn jápa o. Mashallah. Ó wá commit gbogbo àwọn nǹkan tó commit nù, a fẹ́ relate ẹ̀ mọ́ hadith yẹn. Ṣe àgbọ̀n mo ti ka hadith yẹn ipa lómi yóò mọ wù ọmọ náà, tó bá kú díẹ̀ tó kú, tíra kàn dé, yóò sọ pé ọmọ àlìjẹ́nà ni, yóò bá yí padà die minute, yóò bá mọ wù ọmọ àlìjẹ́nà. Ẹlòmíì ń bẹ, ọmọ àlìjẹ́nà, ó ti ń wù ọmọ àlìjẹ́nà lágbà tó ti délé ayé, àmọ́ ọmọ náà ni. Ọlọ́run dákun mọ́ ṣe wá lọ́mọ náà. Ó kù díẹ̀ kó kú báyìí, tíra rẹ̀ kàn yí padà ni, ó bá bẹ̀rẹ̀ sí ń wù ọmọ àlìjẹ́nà, ó bá dọmọ àlìjẹ́nà lẹ́ẹ̀kan náà. Ẹ gẹ́ẹ̀tì báyìí pẹ̀lú àdìsí yẹn. So ṣé mo bá ti yanjú náà lága fún Rahim síwájú, ló bá dọmọ àlìjẹ́nà náà. Bó ṣe wá dọmọ àlìjẹ́nà ni, àwa fẹ́ relate ẹ̀ mọ́ Muhammadu Jaya tó japa, Muhammadu Jaya tó sá lọ, Muhammadu Jaya tí kò lè sọ pé òun ò sá lọ. Èmi ń sọ kinní kan ni pé ṣé rí bá a ṣe ń dárúkọ yìí, nínú ẹni tí ẹ̀mí rẹ̀ rọ̀ tó yẹ pé àtúbà jáde pé ẹ dákun ẹ foríjì, tó bá ṣe proper, bó bá ṣe proper, tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe, ah, kálukú wa náà kí la fẹ́ gbà ń bẹ̀, ká fúngun mọ́ra wa, ká dí sí kí náà alágbà kankan bọ̀ tọ́lọ́n bá bá wa mú àní kọ́lọ́ mọ́ filẹ̀.
Kò sí nǹkan tó ná wa. Muhammadu jaya yín, ó wá fẹ́ tọrọ àforíjì. Ó wá ní nígbà tí wọ́n kó jáde hàn mí pé àwọn nǹkan tí mo ṣe leléyìí, mo ní mi ò mọ̀ pé nǹkan tí mo ṣe ti pọ̀ tó báyìí. Bàbá mi, ẹ dákun, ẹ foríjì mi. Bàbá mi Akéwùgbàgòdè, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Bàbá Akéwùgbàgòdè, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, mi ò mọ̀ ní. Bàbá mi, ṣe ń gbọ́? Bàbá mi, ẹ dákun, ẹ foríjì mi. Nígbà tó kàn ti dijọ́ kejì ni ó kàn gbé wá ní pé ẹ wo, èmi ni wọ́n ń bú bí báyìí, wọ́n bú ya mi, wọ́n bú bàbá mi. Ẹni tó fẹ́ tọrọ àforíjì ni ẹ o. Ẹni tí ń tọrọ àforíjì lọ́wọ́, ó tún mú excuse jáde pé ṣèbí wọ́n ń bú èmi náà, ṣèbí wọ́n ń bú èmi náà, ṣèbí wọ́n ń bú èmi náà, ṣèbí wọ́n ń bú èmi náà. Ó ń tọrọ àforíjì lọ́wọ́ lọ́dọ̀ àwọn tó mọ̀ pé Ọlọ́run ti ní pé Ọlọ́run pín ẹ́ nípa, ó pín ẹ́ lágbára lé wọn lórí. Ọlọ́run ò jẹ́ ní upper hand lé wọn lórí, torí pé Ọlọ́run ọba mi ò ní dúró ti alábòsí, gbogbo alábòsí pátó sì ní jèrè. Yes, tó bá pẹ́ yìí tí mò ń sọ yìí náà, tó bá jẹ́ pé mò ń bẹ lórí àbòsí ni kọ́lọ́ fìyà jẹ mí. Tó bá pẹ́ mò ń sọ, ìwọ náà máa sọ báyìí pé tó bá pẹ́ ìwọ náà ń wò mí pẹ̀lú ojú àbòsí pé àjọ ń ṣe àbòsí ni kọ́lọ́ fìyà náà jẹ wọ́n náà. Àmọ́ tó bá pẹ́ ojú ọ̀nà rere là ń tọ̀ pé bóyá ká yẹ tọ̀, bóyá kó ṣe rí leléyìí, kọ́lọ́ ń dákun kí gbogbo wa kó dáa fún wa lọ́dún yìí kó tó jálẹ̀. Tí ìwọ tó o bá ti lè sọ, ọmọ àlè àgbákò ni ẹ. Tó bá wá ń sọ pé àkí ló ń sọ kíní kan ni, tó o dúró lórí òdodo yìí, ọmọ àlè alágbákò ni. Hadisi yẹn tí mo wá kàn ní, hadisi tí mo yanjú ni, ǹjẹ́ ẹni tó fẹ́ tọrọ àforíjì òun ni, ǹjẹ́ lábẹ́ wípé ó yí padà òun ni, ǹjẹ́ ó ti yí padà débi pé kò ní padà sí di wọ̀nàwọ̀nà tó ṣe sẹ́yìn mọ́? Ǹjẹ́ ó ti yí padà débẹ̀? Á rí i pé kò yí padà débẹ̀. Lára àwọn nǹkan tí ò fi yí padà débẹ̀ ni wípé ó tún kó proof jáde pé mo lẹ́fídẹ́ǹsì. Èyí tá a sì nídìí ní taubata nasuha, taubata nasuha, ìtúbátà ní padà débi ẹ̀ṣẹ̀ yẹn mọ́. O taubata nasuha, ìtúbá tá a ní padà débi ẹ̀ṣẹ̀ yẹn mọ́, ìtúbá tá a ní padà débi ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Kò sí kódà kó máa ṣe ṣìnà, tó bá ń ṣe ṣìnà, tó ń ṣe tó ń dùn mẹ́, tó ń ṣe 419 tó ń dùn mẹ́, tó bá túbá, tó ń túbá lẹ́nì, ò ń ṣe lọ́la, ò ń túbá lẹ́nì, ò ń ṣe lọ́la, ò ń túbá lẹ́nì, ò ń ṣe lọ́la, ó jìyà rẹ̀, alágbàákò náà sì ni ẹ́. Àmọ́ tó o bá túbá lẹ́ni tó o padà síbẹ̀ mọ́, lẹ́yìn pé o padà síbẹ̀ mọ́, lọ́lọ́run ẹ̀ṣẹ̀ wa máa foríjì ẹ pé kò kúkú ṣe mẹ́ẹ̀já foríjì. Tó bá jẹ́ pé ìjáde tíjọ́ tó jáde kò tún máa kó ẹ́fídẹ́ǹsì jáde pé à èmi náà lẹ́fídẹ́ǹsì, à ṣèbẹ́ búyà mi, ṣèbẹ́ bú bàbá mi, ṣèbí wọ́n lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ sí ń búyàn, ṣèbí ó bú, ṣèbẹ́ búyà mi, àbí àwọn èèyàn kan ṣàdédé wú ẹ báyìí wọ́n mọ̀ ń bú ẹ. Ha láì kí ṣe wèrè. Àwọn èèyàn kan ṣàdédé wú yàn báyìí wọ́n bá máa bu ẹ pé ìwọ kò ní dáa fún ẹ, ìyá rẹ, bàbá rẹ, bàbá rẹ kìíní kan, ìyá rẹ lówó ṣẹ wọn o, ò ṣẹ anybody o, kíyàn kankan jáde báyìí kó kàn máa bú mi ni. Àdá kìíní kan kìíní tí mi ò ṣẹ, tí mi ò ṣe kìíní kan. Ẹ dákun, so possible ni? How possible is that? Báwo ló ṣe possible? Ẹ dákun bàbá, mo ò bí pé mo ti yanjú ọ̀rọ̀ yẹn sà. Kí èèyàn tó lè tọrọ ká tó lè lo inna Allaha gafuru rahim, ẹni yóò ti túbá tí ò ní débẹ̀ mọ́ láéláé. Ẹni yẹn yóò ti túbá tí ò ní padà síbi ẹ̀ṣẹ̀ yẹn mọ́ láyéláyé láyé àti ládìkìyàmọ̀, tí ó kú òun bẹ̀ bí ẹni tí ń mu ògógóró ni, tí ó wá sọ pé òun ti túbá òun ní mú ògógóró mọ́, tó wá padà lọ ń yọ ọmú lẹ́yìn. Ṣé mọ̀ pé ń tan rẹ̀ ni? Ẹni tó wá sọ pé òun ò bú àwọn èèyàn mọ́, tó tún wá ń kó ẹ́fídẹ́ǹsì jáde, ìgbà ṣèbẹ́yìn náà bú mi, definitely nǹkan bẹ nínú tiẹ̀ náà nù ni. Àbí ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ bá mi, àbí ẹ jẹ́ kí n fi nọ́mbà kalẹ̀, ẹ pè wọlé, ẹ bá mi dá sọ̀rọ̀ yìí, ẹ bá mi yanjú rẹ̀. Èmi ti yanjú rẹ̀ débì kan, ẹ bá mi yanjú rẹ̀ tán. Hadisi yẹn ni mo gbọ́n ẹ. Kádìsì yìí tó lè ṣiṣẹ́, èyàn ó máa bẹ nípò taubata nasuha. Ajá mọ́ríkàzì ní sọ̀rọ̀.
Orúkọ tó dùn wà mo láì orúkọ ẹ̀. Ṣé nígbà tí ó ń bọ́ sọ tó pè wá lájà Amẹ́ríkà, inú mi sì ń dùn báyìí.
Àrí.
Orúkọ tuntun, gbogbo àlà gbà wọ́n dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Nínú
So tawbatan nasuha, bàbá èyí tá a kọ́kọ́ nídìí ní gbogbo àwọn iṣẹ́ tá a bá ń ṣe láyé tá a fi lè ṣẹ́rí padà tọ́lọ́run fi lè foríjì wá, òun nìkan tá à ń pè ní tawbatan nasuha. Ìṣemájẹ̀mú. Ó dàbí ìyàwó tí ń jalè ni, ìyàwó tá à ń kówó lẹ̀ tí wàá ń di, bá a ṣe ń kólẹ̀ tí wàá ń di. Nígbà tá a wá ká wá lọ pé baálé mi, ọkọ mi, olówó orí mi, ìyìn ní débẹ̀ mọ́. A bá sọ pé òkè àforíjì ẹ̀. Nígbà tá a foríjì, lẹ́yìn ọ̀sẹ̀ kan ló bá tún padà síbẹ̀. Àfà ló bá tún ń kó ilé lọ, níyàwó bá ń jí ló bá àfà ní bá ń jalè lọ. Ẹ dákun, ǹjẹ́ a lè foríjì? Bọ́lọ́run ọba mi ó bá foríjì yẹn. Mo déwájú Ọlọ́run, Ọlọ́run foríjì mi, mo foríjì mi, àṣìṣe tí mo ṣe yóò dáa, foríjì mi. Wàláhì Ọlọ́run tí ní foríjì ẹ̀. Tó o bá lọ mọ̀ lọ béèrè dáadáa, Ọlọ́run bò tí ní foríjì ẹ̀ lásìkò yẹn. Sórí nǹkan tó sọ pé o ṣe tí ò dáa yẹn, ọba mi ò mọ̀ wù ẹ́ nìran ni. Ìgbà tó o bá tó kúrò níbi kinní yẹn, tó o bá tó ṣe mọ́, tó o bá ṣe kinní yẹn mọ́, bóyá ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, tọ́lọ́run gan ti padà wá gbé wò nínú ọkàn rẹ pé kò ní, ò ní ṣe mọ́. Because tọ́lọ́run gan, because bó bá ṣe ń tọrọ náà lọ́lọ́run bá ṣe ń rí. Tá bá sọ pé Ọlọ́run bá gbé wò, àtúndẹ́sẹ̀. Torí pé bó ṣe ń tọrọ àforíjì ẹ náà, kó tó tọrọ àforíjì lọ́lọ́run ti mọ̀ kó padà síbẹ̀. Kó tó tọrọ àforíjì ló ti mọ̀ kó ò ní padà síbẹ̀. Tawbatan nasuha, tá a kó gbogbo àwọn bàbá yìí, ẹ wo Yàyà Gàmbàrí, àpèjúwe nù, àpèjúwe ẹmu wa lára Yàyà, lára Yahya Gàmbàrí, lára Yahya ọmọ Gàmbàrí.
Gàmbàrí.
Ẹ wo àpèjúwe nígbà tí ó ṣe tawbatan nasuha ẹ nígbà kò sí ẹni tí yà yóò sunkún fún. Ẹ dákun, ẹ bá ń ṣí ẹ fídíò yìí, kò sí. Ah, Yàyà ó sunkún fáyé pé mo pé sórí òwa ni fọ ọmọ yìí pa. Ah, bàbá mi alágbára omi, ẹ ṣàánú mi o, bàbá mi alágbára omi o. Tó bá kúrò níbi yẹn lénìí, bàbá mi kájú ẹ ṣàánú mi o, ìdí ṣe bẹ́ẹ̀ mọ́ o. Tó bá kúrò mẹ́rin náà, bàbá mi ẹ̀mí ọ̀kan lọ́fẹ́ ṣàánú mi o. Tó bá yóò tún bọ́, yóò tún ó ti ṣe yìí nù. Bàbá mi bùdí ìwọ kálẹ̀ ṣàánú mi o, ó ti kó mbẹ́ nù. Ó wá ṣe gbogbo ẹ̀ lọ́ọ́ràǹdà níjọ́ wo ló tu ṣé nígbà tí ń ṣe òní àpèjúwe náà nù ni o. À á fún àáfà lápèjúwe látara ọmọ kéwù. Ọmọ kéwù ni Yàyà jẹ́ sí ngbà náà. Àwa fẹ́ mú àpèjúwe nǹkan tó ń dédé nǹkan tóun náà lè ṣe. Bí Yàyà ṣe ṣe òní, òun nǹkan tá à ń pè ní tawbatan nasuha, Yàyà sì ṣe, Ọlọ́run gan foríjì tó kò padà sí díẹ̀ mọ́. Ọlọ́run gan ṣe kíni, kò padà sí díẹ̀ mọ́. Ọlọ́run gan ọba mi gan foríjì torí pé kò padà sí díẹ̀ mọ́. Ní ẹ̀yìn ìgbà yẹn, táwa ni Yàyà tó wá bú, àbí ìgbà tó ń bú àwọn èèyàn yẹn, ṣó ń sọ wípé òun ní ẹ́fídẹ́ǹsì kan? Ẹja gbé kọ́ yìí. Sàlámù alékùn, sàlámù alékùn, sàlámù alékùn. Nẹ́tíwọ̀kì yìí ò dá, ẹ pé padà. Onídìí àpèjúwe yẹn là ń pè ní taubatan nasuha. Ó dàbí ìgbà táwa méjèèjì, ọkọ àtìyàwó ṣẹra wọn ni. Ìyàwó wa ká ọkọ mú, ọkọ wa ń bẹ̀ pé dákun ìyàwó mi má bínú. Ìyàwó wa pé mo foríjì, ó tún dijọ́ kejì ó tún bọ́ bẹ́ẹ̀. Ṣé ìyàwó foríjì? Bó bá ṣe ọkọ náà ni ṣé yóò foríjì? So nǹkan tí ń ṣẹlẹ̀ nù ni. Ṣé ẹ̀rí tó bá jáde, tó bá padà wá ń ṣe proper kí làwọn ń pè? No, mo fẹ́ sọ òyìnbó kan ni. Salaam alaikum.
Salaam alaikum.
Wa alaikum salam.
Yà, ọ̀rẹ́ Olúwa ló ń sọ̀rọ̀.
Ọ̀rẹ́ Olúwa, orí program alẹ́ pè sí. Ṣé ẹ fẹ́ ra lé ni?
Ẹ Ṣakiru láì ní ojú.
Ok.
Ẹ ra sà.
Bá ń gbé kinní ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ kú program, à ń gbọ́ yín, à ń bá yín lọ.
Naam, ẹ ṣeun gan sa.
Ẹ à
Ẹ dákun, ẹ ó dọ̀nà, ẹ jẹ́ n kọ̀nẹ́tì kinní iná. Ẹ jẹ́ n kọ̀nẹ́tì kinní, ẹ ó dọ̀nà. Ẹ ó dọ̀, ẹ má bínú, ó wá bẹ̀ lé ni.
Kò bá ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kí lẹ wí?
Hello?
Kí lẹ wí?
Okay.
À ń gbọ́ yín.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
Wàláhì à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, mo ní pé tí apá Ṣéwù Taofeek Kàkà ẹ Akéwùgbà Gold bá ká bọ̀bọ̀ yẹn,
Ẹ
kò bá ṣe ṣége o.
Apá ka ló ṣe ń ṣe bẹ́ẹ̀ o.
Ẹ.
So kò sọ̀rọ̀ kankan, kò sọ̀rọ̀ kankan. Gbogbo tó bá máa Ọlọ́run á lò lórí rẹ̀, àfi kó túbá náà.
Naam, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan jàre.
Àwa wà proud of Shehu wa.
Alhamdulilayi, ẹ ṣeun jàre. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń jẹ wa, tẹ́ ń kó wa jẹ, eré ibò ní jẹ́ ti yín.
Àná kẹ́líbù ìlà.
Ah, ajá wákàtí, ajá wákàtí bàbá yìí náà, àwọn ajá wákàtí ti wá pọ̀. Mashallah, jazakumullahu khairan. Ah, ajá wákàtí kan náà ló tún pè wọlé. Aleykum salam. Ọ̀rọ̀ ẹ̀mí Malik, wa aleykum salam wa rahmatullahi. Àbá yọ pé ana kelibun, ana kelibun min kilabil markazi. Ayakumullah. Ọlọ́ọ̀bá ṣe dáadáa fún yín. Ẹ̀yin bàbá wa, Ọlọ́run jẹ́ àsoríire, Ọlọ́run jẹ́ àsoríire tó tó Ọlọ́run o, tó tó Ọlọ́run o, Ọlọ́run jẹ́ àsoríire. Ana kelibun min kilabil markazi. Mashallah, wallahi alazim. Ní ọmọ èèyàn tí ó bá sọ òdodo, wallahi kò sẹ́ni tí ò lè mukadam sọlí in sọlá àti bàbá dáadáa. Ana kelibun min kilabil markaz. Àwọn èèyàn tí wàá dájà markaz tán. Àwọn ọmọ yìí pé àṣẹ ọlá tún bẹ nínú ká pèèyàn lórúkọ. Ẹni tó sọ wá ní orúkọ yìí gan sìn, ó ń bọ́ sọ, yóò mọ wò ó pé ha, mo ti fún àwọn ènìyàn, mo ti fún wọn ní upper hand. Salaam alaikum. Wa alaikum salam. Naam. Ha, ẹ pè padà, nẹ́tíwọ̀kì àdúgbò yóò dáa rárá. Ẹ jáde síta ní, ẹ jáde síta, nẹ́tíwọ̀kì yóò dáa. Ah, àwọn èèyàn ń kọ́ ọ, ana kẹ́líbùn min kilabil markazi. Allahu akbar. Wàláì, àwọn èèyàn ti wá. Ẹ dákun, ẹ sá ẹ o, èmi ó ṣe, màá ṣe fírèmù sí lọ́tọ̀. Wakadhalika ana Abdul Hafiz kẹ́líbùn min kilabil markaz. Àbáyé Abdul Hafiz lórúkọ wọn, wọn sọ pé àwọn náà ajá markaz làwọn. Ẹni ó fún wa lórúkọ yóò mọ̀ wò ó pé ha. Salaam alaikum. Wa alaikum salam.
Àbọ̀ àgbàdo yín o.
Ah, ẹ ṣeun.
Àwọn ọ̀gá tí mo fẹ́ sọ ní o, èmi ò kí ń mẹ́ríkàsì o.
Naam.
Mo lè mo kàn jẹ́ àfa, mo kàn jẹ́ ọkọ̀ ẹ̀jẹ̀ jẹ́ ordinary person ni, àmọ́ mùsùlùmí ni mí.
Naam.
Àwọn wù mí kí ọmọ tí ń bá kó kéwú mẹ́ríkàsì. Mo lè wọ́n lè gbèrò tí mo jẹ́ bàbá wọn náà ti jájá mẹ́ríkàsì.
Mashallah.
Ìjọba pè ní mẹ́ríkàsì. Ìjọba
Ah, oh, nẹ́tíwọ̀kì àdúgbò àwọn bàbá wa dáadáa yóò dáa.
So ọlọ́run wa sanu bàbá Mùdírù Mẹ́ríkàsì.
Àmín.
Ẹgbẹ́ sọ̀rọ̀. Orí fíìmù làwọn yìí tó ààrẹ adéòde Mẹ́ríkàsì ìjáde, àmọ́ orúkọ ẹ̀ láti kékeré láti fi láyé tí mo sì tó ìdìgbà bẹ́ẹ̀ tí ń jẹ́ Mẹ́ríkàsì.
Allahu akbar.
Ọlọ́run ọlọ́jọ́ òní ọba ó máa mú bọ̀bọ̀ lórí burúkú yìí.
Àmín.
Kò ní jẹ́ kó láyè dá ilé bàbá wa rú.
Aláwọ̀ àmín. Ọ̀ṣàlá, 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 ọ̀ṣàlá. Jazakumullahu khairan. Jazakumullahu khairan. Nǹkan kò ní ṣàlàáfíà gbogbo ẹ̀ bàbá tẹ̀ ń pè wọlé yìí. Naam, bí òdodo ọ̀rọ̀. Innal haqqa la yakhtalif. Innal haqqa lamadha la yakhtalif. Salamu alaikum wa rahmatullah. Salamu alaikum. Salamu alaikum. Ẹ dúró, ṣé nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ tèmi ni àbí ti orí fóònù àwọn èèyàn? Naam, bí ọ̀rọ̀ Muhammadu Ìjayà bí ó ṣe jẹ́, òun ni mo sọ fún yín òní. Bí Muhammadu Ìjayà àkọ́kọ́ náà ni pé ń tọrọ àforíjì, àmọ́ ìgbéraga tí ń bẹ lẹ́mìí rẹ̀ wálẹ̀. Ń tọrọ àforíjì. Bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá wo nǹkan tí àwọn èèyàn ṣe fún àwọn. Salamu alaikum. Salamu alaikum. Ooo, salamu alaikum. Wa alaikum salam, à ń gbọ́ yín. Mashallah, à ń gbọ́ yín, àwà pẹ̀lú yín. Ara àwọn kí ni yín sà? Ah, Oh, bàbá yẹn sọ̀rọ̀ kan ara àwọn kíní.
Yóò da fún Aláàjì Akéwùgbàgbọ́, kò ní bàjẹ́ fún wọn.
Àmín.
Inshallah.
Àmín.
Àti gbogbo ẹni tẹ́ ẹ dúró sí Mẹ́ríkà, kò ní bàjẹ́ fún yín.
Amina.
Lágbára táwọn fọ́ lórí kò ní bàjẹ́ fún yín, inshallah.
Amina.
Kò ní bàjẹ́ fún gbogbo wa, inshallah.
Amina.
Ara olólùfẹ́ yín kan náà ni àwọn ń padà ràn yín lọ́wọ́. Àtàlájì ọ̀pọ̀lọpọ̀ l'Amẹ́ríkà gbogbo.
Mashallah.
Ọlọ́run àti kọ́ máa rí sí, inshallah.
Amina.
Gbogbo àdáwọlé wọn kò ní bàjẹ́, inshallah.
Amina.
Inú wa ń dùn bí àwọn méjèèjì wọ́n lè ṣe á màmá ọmọ Ìlọrin làwà o, àmọ́ àwọn ọmọ Ìlọrin tó ń ba Ìlọrin jẹ́ ó dùn wá gan.
Ẹ yọ̀ǹda wọn yíwọ̀n, ẹ yọ̀ǹda wọn, ẹ yọ̀ǹda wọn, ẹ yọ̀ǹda wọn, ẹ fowókọ wọn ṣe sàárà, Ọlọ́run ó gbà. Mashallah, mashallah, ẹ ṣe gan, ẹ ṣe gan. Amina, amina, ẹ ṣeun, ẹ ṣeun, jazakumullahu khair, ẹ ṣeun gan sa. Naam, bí ọ̀rọ̀ ọmọkùnrin yìí bó ṣe rí nù ni, bí ọ̀rọ̀ rò bá wá lọ bó bá ṣe lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wallahi alazim, àwọn bàbá Akéwùgbàgòdù sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn èèyàn kan mẹ́sẹ̀jì àwọn, wọ́n dẹ̀ ń pe àwọn, wọ́n tún wá. Àmọ́ ẹ dákun, gbogbo àwa tí ọ̀rọ̀ yìí ń ta lára, lóòótọ́ ọ̀rọ̀ yìí ń dùn ẹlòmíì débi wípé àmọ́ kò lágbára tí ó fi já, àmọ́ àìlágbára òní tí ó fi já, nígbà tó bá rí èèyàn kan tó bá dìde tó fẹ́ jẹ ìjà yẹn, yóò wá máa ka lára pé ah, bẹ́ẹ̀ ni yìí bá fi lè jáwọ́ níbi kíní yìí, ah, kò ní dá fẹ́ ni yìí, kò gbọ́dọ̀ jáwọ́, nítorí pé ó ń wo nígbà tí ẹni yìí kọ́kọ́ bà wọ́n nínú jẹ́, bó ṣe bà gbogbo ayé nínú jẹ́, yóò wá wò ó, tó bá wò ó, yóò wá máa bí nínú, inú wa máa bí pé ah, tẹ́yìn náà bá tún gbàbọ̀dè, tẹ́yìn náà bá ṣe kíní kan báyìí, kíní kan báyìí ló ṣe yín, kíní kan báyìí ló ṣe kíní kan, kíní kan báyìí ló ṣe kíní kan. Wàláhì, nǹkan tí ń bí ẹlòmíì nínú nù ni nẹ́ẹ̀fì pé bàbá Akéwùgbàgòdì fara jáde pé ẹlòmíì ò pe àwọn, tó bá pe àwọn yóò máa sọ pé táwọn bá dáwọ́ bẹ́ẹ̀, kíní kan báyìí ni ó ṣẹlẹ̀, kíní kan báyìí, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Àmọ́ èmi mọ̀ pé bàbá Akéwùgbàgòdì kì í ṣalábòsí lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, wọ́n sì ní dẹ ẹ̀yìn èèyàn. Ẹ gbọ́ wọn. Sàlámù alẹ́kùn, sàlámù alẹ́kùn.
Wa alaikum salam.
Ẹ wà náà sà.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ wà náà sà.
Ẹ kú ètò.
Yes sà, ẹ wà sà.
Ẹ àlọ́ àwà pẹ́.
Allahumma amina. Kí lẹ wí sà?
Àjá Amẹ́ríkà ni wá o.
Ajá Amẹ́ríkàsì túlẹ̀ yín náà.
Bẹ́ẹ̀ ni, ajá Amẹ́ríkà.
Ha, ajá Amẹ́ríkàsì mọ̀ tí wàá pọ̀ báyìí.
Àwọn ẹnikẹ́ni ló bá fẹ́ wọnú inú
Ọgbà Amẹ́ríkàsì.
Ẹ tó bá fẹ́ wọnú igbó bàbá wa láti wá jalè ọ láti wá.
À á jẹ́ǹjẹkújẹ ni.
Ajá tá a máa mú wọn.
À á jẹ́ǹjẹkújẹ ni.
Bẹ́ẹ̀ ni, á jẹ́jẹ́ kújẹ.
À á sàn jẹ ni.
Ajá Amẹ́ríkà sì làwà o.
Ọ̀ṣàlá, ọ̀ṣàlá.
Ajá Amẹ́ríkà.
Ah.
Ẹ jẹ́ ẹ bá a sọ fún yẹ̀sà nínú kà kó bá wa gbé yẹn náà wá.
Ah, ah.
Yẹn náà jáde.
Ókè, lórí orin àbí kán bá kọrin ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn bá yẹ̀sà nínú kà.
Kán wá máa dárúkọ àwọn ajá. Àmín, jazakumullahu khairan, jazakumullahu khairan. Ẹ ṣe, wallahi azim. Ṣe rí nígbà tó wá fún wa lóko yìí, mi ò wá àṣé ah, bàbá mi àgbò ń lè márùn. Akramakumullah, bàbá mi àgbò ń lè márùn. Hello, salaam alaikum. Adúpẹ́ fọlọ́run sà. Ayakumullah.
Ẹ láti ìbéèrè ẹyọ kan lè fẹ́ tó. Ìbéèrè ẹyọ kan lè fẹ́ tó sí gbogbo ayé.
Ok.
Wọ́n dẹ̀ ń fẹ́ kẹ́ bá ń gbé béèrè, ta ló lè bá mi dáhùn béèrè yẹn?
Àwọn èèyàn ti wà ń bìbà ẹ̀, wọ́n mọ̀ dáhùn.
Tọ́ ẹ dákun, ẹni tó ń bú gbogbo èèyàn tí ń gbogbo èèyàn, wọ́n ṣe lè bú tó fi lè dùn ún. Ẹ bá kí la fẹ́ pé ẹni yẹn, ṣé mùsùlùmí ni àbí mùmìnì?
Naam.
Ìwọ ń bú yàn, wọ́n ń sọ̀rọ̀ tí ọ̀dà ń pa yàn, òun purọ́ mọ́ yàn. Wọ́n á fẹ́ bú gidi bú wọn, kí ni ń dùn ọ́?
Ok.
Ẹ dákun, ta ló fẹ́ dájọ́ yẹn?
Naam.
Torí Ọlọ́run tó ìwọ́n tí wọ́n ń bú yàn tó ń bú àwọn ìjọba Àjẹpẹ́ wọ ìwọ máa lè lélẹ́yìn o.
Naam.
Ẹgbẹ́ tó kúrò láyà síbẹ̀ àjọ ń jà wọn níbi tí mo ti ń sọ tó ń sọ látijọ́ yìí.
Naam.
Wáyì tí wọ́n bú wọn ní dùn. Wáyì tí wọ́n ń bú gbogbo èèyàn tí wọ́n ń sá káàkiri nígbà tí wọ́n lọ́rọ̀ ṣẹlẹ̀. Ibi tí wọ́n náà ń gbé yẹn lọ níbẹ̀ ya.
Aha. Ó wá ń sá.
Ọwọ́ ń sá.
Naam.
Adájọ́ ìlú wo ló fẹ́ dárú ẹgbẹ́ yẹn?
Ó yẹ ẹyẹ èèyàn ẹ mọ táìpù ẹ mọ bá kọ́. Ṣé wà mùsùlùmí ni àbí wà kèfèrí?
Torí pé ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi.
Ma yuhibbu li nafsi. Mashallah.
Èyí tí wọ́n ń sọ nípa gbogbo èèyàn tó ń sọ nípa gbogbo àbàbọ̀ bàbá àti ìtọ́ parọ́ mọ́ wọn. Kí ló dé àfi irú ẹ̀ mú wọn tí ń dùn wọn?
Naam. Ẹyẹ èèyàn.
Ẹni tí kí ni wọn bá ṣẹlẹ̀ tí bàbá sọ ajẹ́pọ̀ máa lè ní kò sì ní dá bóńtọ̀.
Naam. Mashallah.
Ìgbà di ọ̀rọ̀ kọ́ ṣàlàyé ọ̀rọ̀ òun. Yàrá nígbà tí mi ń bú yẹn mi ò fẹ́ kí wọ́n bú.
Mashallah. Ẹ ṣeun sà. Akramakumullah. Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Àtọ̀ sàlámà sàlámà.
Ẹ ṣeun sà. Yàrá. Ìbéèrè tí bàbá wa gbà ń lè márùn-ún. Very simple question. Ìbéèrè tí wọ́n jù síta yẹn mọ̀ pé béèrè tó dùn ni. Ìbéèrè tó dùn ni. Bàbá wa lè márùn-ún béèrè pé ìwọ tó ń bú gbogbo àwọn èèyàn. Eléyìí ẹlẹ́bọ ni, kò sẹ́ni tí ò pè lẹ́lẹ́bọ tán. Eléyìí ẹlẹ́bọ ni gbogbo àwọn tí wọ́n ti lọ. Ah, kò sórúkọ tí ò pe Ṣéhùn Jamiu Bulala lọ́fà. Ah, ẹ wo bó ṣe bú wọn. Kò sí nǹkan tí ò fi wọn wé. Kò sí nǹkan tí ò fi bàbá yẹn wé. Kò sí nǹkan tí ò pe bàbá yẹn Ṣéhùn Jamiu Bulala lọ́fà. Kò sí aláburú èèyàn ni ó sọ pé ah, kí ló wá ṣe, ah, nígbà wo wá ni wọn ó kó fídíò náà jáde. Abu Zaid Link ó ń kó gbogbo ẹ̀ jáde ni ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ ni pọ́ǹpù ẹ̀ àmọ́ bí tó ti rí ọlọ́mọ yóò burú fa àmẹ́ tó ní o, àmọ́ iṣẹ́ tó ṣe là á fi ṣàdúrà fún èmi ò mẹ́ tó ní. Nam ẹni tí ń bú gbogbo àwọn èèyàn, eléyìí ẹlẹ́bọ, eléyìí kinní kan, eléyìí kinní kan, eléyìí kinní kan, tí wọ́n ń bú gbogbo àwọn èèyàn báyẹn, tí wọ́n bá bú òun, ǹjẹ́ yẹ kó tara? Ẹ̀yin ẹ̀yẹ́ dákun, ẹ bá comment, ẹni bá lè pè wọlé ẹ bá dáhùn, ẹ bá pè wọlé kẹ bá dáhùn béèrè yìí. Ẹ dákun, ǹjẹ́ yẹ kó bínú? Ǹjẹ́ yẹ kó tara? Ǹjẹ́ yẹ kínú bí? Ǹjẹ́ yẹ kó tiẹ̀ lè sọ̀rọ̀? Ah, private number, private number lẹ́fi pè yí o, mi ò mẹ́ni ó jẹ́ o. Salaam alaikum. Ṣé mo save private number lélẹ́yìí o? Ṣé mo save? Ah, kí lẹ wí? Okay, ó yá, ẹ dá sẹ́tò, ẹ dá sẹ́tò, bismillah.
Okay, mo kà fẹ́ dá sí pé bọ̀bọ́ yìí báyìí almost 4 or 5 years full blackmail before family.
Okay.
Wọ́n jáde just one minute video ló ṣe ló lóun tó apologize.
Naam.
Can you imagine that?
Mm-hmm.
Just 4 or 5 years tó ti ń bully, blackmail àwọn èèyàn, destroy family, destroy ilé, ilé ìwé ńlá, ilé kéwú ńlá, Markaz Agége. Ó lu pópó bó títí ó bá destroy ẹ̀, Ọlọ́run ò fi ṣe.
Wàláì.
Ó wá jáde fún just one minute fídíò tó lóun fi apologize, káṣí àgbà wọlé bẹ́ẹ̀.
Wàláì. Fáì mo yọ ọdún.
Ah, ẹni understand bá èèmọ̀ ẹ báwọn ṣe máa ronú o. Káfíńsì sípò family tó destroy.
Wàláì. Wàláì.
Wọ́n ní bàbá wọn ló kó kúkú bò.
Wàláì.
Àbíyàwó wọn àbọ̀mọ́ wọn kan.
Wàláì. Wàláì.
Mákàtà ó fẹ́ fọ́ ilé yẹn.
Oh. Bẹ́ẹ̀ni.
Wọ́n jáde fún one minute
Wàláì.
tó náà apologize. Jésù lọ kó.
Níbo náà ti ń ṣerú ẹ̀?
Ah,
Níbo náà ti ń ṣerú ẹ̀?
ìmọ̀ bọ́n ṣe lè wọ́n ti máa ronú o.
Ẹ ó lágbára, ó lágbára, ẹ ṣe bàbá àgbàlagbà.
Èmi tẹ̀fẹ́ wò ó pé ṣáwọn pọ́ọ̀tì èèyàn bẹ́ẹ̀.
Àá.
Family tó family tábí family wọn ṣẹlẹ̀ gbà.
Àá, ẹ ṣeun jàre bàbá. Ẹ ṣeun.
Ká ronú sí. Salamu alaikum.
Wa alaikum salam. Àbára dáa. Gbogbo ẹ bàbá yìí, aburú ò mọ̀ ní ṣe yín. Wàláì aburú ò ní ṣe yín. Wàláì. Ah, wàláì, ó dáa kí èèyàn máa sòdodo fa. Mo fẹ́ fi kíní rẹ̀ yín èèyàn. Kíní mọ́ṣáláṣí tí mo sọ pé à ń ṣe registration rẹ̀, òun ni wọ́n send message sí mi nsìn. Ah, ṣé ẹ rí dáadáa ṣá? Ó yẹ kẹ́ ti rí account verification CAC.
Account verification ó yẹ kẹ́ ti òun lélẹ̀ Sheikh Adam Al-Ilori, mashallah, àwa náà ni Sheikh Adam Al-Ilori ni, mashallah, wọ́n send ẹ̀ sí mail wa ni. Jazakumullahu khairan. Ẹ̀yin tẹ́ túbọ̀ àṣẹ àtúndúpẹ́ wa lóòótọ́, àsanwó àbá tún dúpẹ́ parí. Òun lélẹ̀ Sheikh username Sheikh Adam Al-Ilori lálù. Salamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum. Bàbá, ẹ bá dá sétò. Yes sir. Allahumma amina ya Rabb.
Muhammadu Jaya, ó ń ṣe Muhammadu Jaya.
Okay.
Ó kàn jẹ́ pé opportunity tó ní tẹ́lẹ̀ náà ni pé ìlú ibi tó lọ háìdì sí yẹn. Òun ló jẹ́ kò lè máa ta gbogbo ọ̀fà tó ń tà yẹn. Pàṣẹ ẹ̀ka tẹ́lẹ̀ kan fẹ́ rọ àwọn èèyàn ni pé ṣé rí kọ́dà kìí ṣe pẹtíṣàn bàbá wa yẹn nìkan ló yẹ kó wà bẹ́ẹ̀. Ó yẹ kí bíi pẹtíṣàn bíi mẹ́fà mẹ́jọ tó ti dé police station.
Àbí bíi 10.
Lórí ọ̀rọ̀ tí ẹnìkan ṣoṣo.
Ah, ah.
Tó náà ká ṣe bí àwọn ẹ̀jẹ̀ máa ń sìn.
Okay.
Wọ́n ní jẹ́ bá ní sọ pé bí ṣe rí wa. Tó ká náà lè rí pé bí ṣe ṣe ní.
Okay.
Tó bá ń lọ kóòtù kan lẹ́kọ̀ọ́ lónìí, kó máa lọ kan nílọrin lọ́la.
Bẹ́ẹ̀ni.
Kó máa lọ kan lóṣogbo lọ́tùnla.
Bẹ́ẹ̀.
Kó máa lọ kan lábújá níjọ́ mẹ́rin. Kó wá ṣe báwọn kó tó di ọdún 2.
Ah!
Nǹkan náà bá wá yá káwá nígbà.
Owó ti tán.
Kó náà káwá tẹ kámẹ́rà sí lójú gbogbo ayé, kò kì í bẹ̀bẹ̀ kọ̀rọ̀. Àwọn bàbá wa ṣe Jackman, wọ́n pa gbogbo ìgbẹ́ ọmọlúàbí wọn, wọ́n pa bí wọ́n pa gbogbo ẹ̀sìn.
Wọ́n sì bẹ̀bẹ̀ gbangba.
Wọ́n tẹ kámẹ́rà sí wọn lójú, wọ́n ṣe apologize. Nígbà tí wọ́n ṣe ní wàásù, tí wọ́n sọ ní wàásù pé báwọn sọ òrí bẹ́ẹ̀ mọ́ o.
Wàláì.
Tó wọ́n tún tẹ kámẹ́rà sí wọn lójú.
Wàláì.
Tó kí wọ́n ti kẹ́nìkan fẹ́ bọ́ sí kọ̀rọ̀ pẹ̀lú kámẹ́rà rẹ̀ kó a máa sọ pé ní àfilọ́ police station. Wọ́n ní ká gbé ká sọ̀rọ̀ ká jẹ́ kí ìsìlámù ó ti sinmi, ká mọ̀ fún wọn mọ́, ká mọ́ sọ̀rọ̀ wọn.
So definitely wọ́n sọ fún ẹni kò wá látọkàn ẹ.
Tó kò ń ṣe lọ apology yẹn tó kọ́kọ́ lọ náà kó ṣe publication náà ṣe káwọn kan ṣe. Táwọn náà tó sanwó lọ́ọ̀yà tẹ́ ní over ₦2 million. Tó gbogbo orí ẹ̀ ló yẹ ká lè sẹ́kọ̀ọ́ jẹ́ rí America. Kọ́lọ́mọ jẹ́ kó bàjẹ́.
Àmín, àmín, àlá ẹ dákun, ẹ bá a ṣe àmín náà yìí.
Iṣẹ́ tó wà níwájú bàbá wa pọ̀.
Wàláì.
Ṣé o, ó yẹ kí America kan náà kí lẹ́tà sí wọn wà.
Now.
Irú èyí tí ń pera rẹ ní USA, USA ni mo dákọ̀ o.
Okay, United States of America.
United States of America. Tó ní wọ́n bọ́ọ̀sì yẹn máa ń pò
Now.
Irú yẹn náà ó yẹ kó ti fojú balẹ̀ ẹjọ́.
Bẹ́ẹ̀ sọ ẹ̀ tó ti rán àwọn èèyàn létí.
Ó yẹ kó ti fojú balẹ̀ ẹjọ́. Wọn ò bí èèyàn kẹta lábẹ́ sọ́gbọ̀n kó sọ ẹ̀ sí yunifásitì kan Nàìjíríà. Ojú ti kò ní dáa. Tó bá dìbò kó fojú ògbóyà fún bọ́ọ̀lù, kó sọ sí bóyá LAUTECH tàbí LASCOTECH tàbí kíní kan, kó sọ bẹ́ẹ̀ nínú àtògàmù bẹ́ẹ̀ yẹn. Kó wá wo tó wo ti gbára.
Mọ́rkàzì náà dẹ̀ ti ní yunifásitì ń sìn. So mọ́rkàzì náà dẹ̀ ti ní yunifásitì, ká máa bo ọkọ̀ yunifásitì wa jẹ́. A dẹ̀ ní láti protect orúkọ yunifásitì wa.
Kó sanwó damages.
Torí àwọn ọmọ tí ó bá mọ wọlé tí wọ́n jáde mọ́rkàzì tẹ́lẹ̀.
Kó sanwó damages.
Bàbá yìí tún rán mi létí o. Wàláì.
Tó èèyàn lè sọ orí ẹ̀ bẹ́ẹ̀ fún wọn. Àti àwọn ọ̀dà wa lóṣogbo. Wọ́n múra sí i.
Ẹ yá o.
Wọ́n ṣe kó aláburú lọ́wọ́ lórí ẹ̀sìn.
Àní ẹ fi gbogbo àwọn èyí ò ń lẹ̀, ọba mi ò mọ̀ ṣèdájọ́ kó wá.
Ká múra sí i.
Ẹ ṣeun gan sà, jazakumullahu khairan.
Ká múra sí i.
Ẹ ṣeun sà, jazakumullahu khairan.
Ẹ ṣe gan ni àpò ètò ọlọ́ba ṣe dáadáa fún yín.
Ẹ ṣeun. Amina sà, jazakumullahu sà. Ẹ ṣeun gan sà, jazakumullahu. Wàláhì azim, nínú nǹkan tí mo gbádùn jù láyé, tí mo sì láìkì jù láyé, òun ni pé kéèyàn dúró lórí pé òdodo lélẹ́yìí, orí òdodo sì máa dúró sí ẹ̀yìn ní kò ń bẹ̀. Nam pọ́ìntì kan again, ẹ yẹ kí n yanjú pọ́ìntì kan látàyé àwọn kí ni àwọn ọ̀rọ̀ tani taniwájú tani, àwọn ọ̀rọ̀ kan wà tí í máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn wá relate ẹ pé àwọn àáfà alágbàkò ni wọ́n, bí wọ́n ṣe rí nù ni. Ẹ jẹ́ kí n mọ̀rọ̀ yìí báyìí. Ẹ dákun, ẹ bá tẹ like and love, ẹ bá share program yìí díẹ̀. Bàbá wa Abdul Fatai Imam, nǹkan kò ní ṣe yín o. Bàbá wa Yekin Ọláwípọ̀, aburú ò ní ṣe yín, ọlá anabi Muhammad àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Sheikh Adam tẹ́ ń bẹ lórí program yìí. Ìmọ̀ máa sọ pé ìfẹ́ àbáyégi làwọn èèyàn ní fún wa, tá fi máa ń wò wá, tá fi ń wà pẹ̀lú wa. Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Naam, ní aláyé bàbá Ọlálékan Bákàrẹ̀ káàbọ̀. Ní inú ayé tá a wà yìí, àwọn kan bẹ tó jẹ́ wípé 419 ni wọ́n, gbáyàn gbáyàn ni wọ́n, olè ni wọ́n, àmọ́ wọ́n kéwú, wọ́n lọ lé kéwú. Ẹni tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ 419 ń bẹ lára ẹ̀, tó bá lọ kéwú, 419 yẹn ò ní gba kéwú yẹn kúrò lára ẹlòmíì, àbí kéwú yẹn ò ní gba 419 yẹn kúrò lára ẹlòmíì, kéwú yẹn ò ní gba olè kúrò lára ẹlòmíì, kéwú yẹn ò ní gba onírọ́ kúrò lára ẹlòmíì. Ló fi fà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń lọ bá àwọn àfà. Àfà tẹ́lómi bá lọ bá àwọn àfà fún pẹ̀dá fáwọn àfà mi, àwọn àlùfà, kò kí ṣe àwọn àfà o, àwọn àlùfà tó bá lọ bá àwọn àlùfáà mi wípé ẹ dákun torí Ọlọ́run, pọ́blẹ́mù lórí ìṣòro mi lélẹ́yìí, ẹ dákun mi ò ta ni, ẹ dákun ọjà mi ò yá ni, kí la lè ṣe, kí ni kàkà tó yẹ kí wọ́n fún wọn lóko Ọlọ́run, àbí kí wọ́n bá pe Ọlọ́run ọba, kí wọ́n ṣe everything báwọn fún wọn, ó wàá fi kún ìṣòro ẹ̀. Wọ́n kọ́kọ́ gbé lórí sàárà, tán bá gbé lórí sàárà ṣíṣe, sàárà yẹn kò kí ṣe pé wọ́n fẹ́ ṣe tinútinú o. Sàárà tí wọ́n bá gbà, àwọn náà ni wọ́n ó jẹran o, kò kí ṣe pé wọ́n ó pin. Èmi ò tún pin pẹ̀lú sàrújí, àmọ́ kò ní ṣe tí bí Ọlọ́run bá ṣe fẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Tó bá kọ́ gba sàárà, ipò bẹ́ẹ̀ lórí sàárà gbígbà, yóò díẹ̀díẹ̀ wọ́n máa exhort owó. Afẹ́ṣe kinní kan lẹ́ni, wọ́n ní ṣe kankan, wọ́n ń gbowó wọn nani. Afẹ́ṣe kinní kan lọ́la, afẹ́ṣe kinní kan lọ́tùnla, afẹ́ṣe kinní kan, wọ́n wàá gbà ìgbà tẹ́ni yóò bá fi wẹ̀yìn yóò ìpowó ti tàn. Látara bẹ́ẹ̀ wọ́n sọ ẹlòmíì, wọ́n sọ délé kìsà. Látara bẹ́ẹ̀ wọ́n sọ ẹlòmíì, wọ́n sọ di ẹni. Oníkálukú náà mọ àwọn sítórì tí mò ń sọ yìí. Oníkálukú ẹni tí ń bẹ lára ẹ̀ náà mọ̀ àwọn sítórì tí mò ń sọ yìí, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹni tí ń bẹ lára ẹni tó ṣẹlẹ̀ sí náà mọ̀, ẹni tó ṣẹlẹ̀ sí èèyàn rẹ̀ mọ̀, ẹni tó ṣẹlẹ̀ sábúrò rẹ̀ mọ̀, ẹni tó ṣẹlẹ̀ sí ìyàwó rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, gbogbo wa náà ni a mọ̀. Kódà èmi tí mò ń sọ̀rọ̀ yìí, àáfàá ti parọ́ fún mi rí ní àáfàá nígbà tá a ṣẹ̀ jáde lè kéwú, wọ́n múlẹ̀ fún mi, èmi ò sì tẹ̀lé. Ẹ̀bẹ̀ ń bá lówó lọ́wọ́ ní mọ́ ní wọ́n ń sáré kéré. Ìwọ tó bá lówó lọ́wọ́ ló mọ́ lọ́wọ́ mọ́ sáré kéré. Ẹni tí ò bá lówó lọ́wọ́, àáfàá kàn rí kí wọ́n sọ pé yóò wà lìjọ́ náà lọ́la kó lọ mú 200 wá. Tí ò bá ní 200, àáfàá yóò fìgbàgbọ́ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run náà ni. Yóò fìgbàgbọ́ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run náà ni. So tó bá wá ti dáadé wọn, wọn ò mọ promise ẹ ní nǹkan tí ò ní ṣẹlẹ̀. Ah, tó bá ti débi iṣẹ́ lọ́la lẹ́ẹ̀kan náà, ah, ó mọ ibóye mọ tà, ó mọ ibóye mọ ṣe kinní kan, wàá mọ ibóye mọ ṣe kinní kan, ìwọ náà ó kówó lẹ̀. Ah, ọmọ ibóye mọ lọ, ọmọ ibóye mọ bọ̀, ìwọ náà ó kówó lẹ̀. Wọ́n wá ti wá ṣe bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti fi gbowó lọ́wọ́ wọn, tó jẹ́ pé nǹkan ò ṣe. Àmọ́ ẹ jẹ́ ká sọ tòótọ́ fúnra wa. Tó jẹ́ pé ìgbà tó bá jẹ́ pé ìgbà tí wọ́n gbowó lọ́wọ́ wọn, tó bá jẹ́ pé nǹkan ṣe, wọ́n gba 100,000 lọ́wọ́ wọn tó bá fi rí 1 million. Wọ́n gba 50,000 lọ́wọ́ wọn tó bá fi rí 500,000. Wọ́n gba 200,000 lọ́wọ́ wọn fi rí 2 million. Wàláhì, àwọn gan ni wọ́n mọ̀ sọ pé iṣẹ́ àfa alágbájá dáa. Àwọn ni wọ́n mọ̀ sọ. Èyí tó ní kálukú mọ̀ sọ pé àfa kan gbowó lọ́wọ́ mi, àfa kan ṣe kíní kan. Rárá o, tó bá jẹ́ pé ó bá gbowó lọ́wọ́ rẹ̀, ó bá fi gba owó, ó bá rí owó lóòótọ́, wàláhì o nípa èyí tó mọ̀ pa tó bá tún sọ àfa yẹn láburú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó bọ́ ẹ̀ wúlẹ̀ báyìí, ó sì gbá pẹ̀rẹ̀ wọ̀, ó mọ̀ jà. Àbí mo parọ́ ní ẹ̀yẹ yẹn?
Ẹ dákun, ẹ mọ já mi tí bá ti parọ́. Ìgbowó lọ́wọ́ èèyàn kí nǹkan kan má ṣe, òun ló ń fà táwọn èèyàn fi ń jáde kí ah lágbájá náà gbowó lọ́wọ́ mi, ó ṣe kinní kan, ìyìn rí nǹkan kan, ó ṣe kinní kan. Àìṣe ni, wàláì kò ṣe ni, kinní yẹn ò ṣe ni. Àìṣiṣẹ́ ló sọ àfáà yẹn di 419. Tó bá jẹ́ pé kinní yẹn bá ṣiṣẹ́, ó bá rí bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé normal normal náà Ọlọ́run yẹn máa ń gbára lé. Wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Gbogbo ẹni bá gbá lọ́lọ́run ọba, wàláhì Ọlọ́run ọba ó mọ̀ tó. Wa yarzuquhu min haythu la yahtasibu. Ọlọ́run ọba ó mọ̀ ṣínà fún láwọn ọ̀nà tí ò ti rò bíi pé òun ò rí oore ń bẹ̀. Àmẹ́ni tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ, ẹ gbọ́ àbáwọlá wùmí, wọ́n ní ẹni Ọlọ́run bá kọ́ pé yóò wọná, kò ní wúwa tí ó fi ra lùjọ́nà wọ̀, bó sọ̀sán bó ṣòru kò ní wùwá rí. So ẹni bá sọ pé yóò jẹ̀yà, yóò lọ jẹ́ náà ni. Ẹni tá a ti kọ́ mọ́ pé eléyìí yóò jẹ ìyà, ó lọ jẹ́ náà ni. Nígbà tí mo jáde ilé kéwú, mo wá múra Aziari, mo fẹ́ lọ kéwú l'Aziari. Kódà àwọn mùdírù lè kéwú wa mọ̀. Nígbà tó yá, mo tún change sí Saudi. Àáfàá yẹn wọ́n ṣe ségesège, wọ́n ṣe màgòmágó fún mi ni, màgòmágó ni wọ́n ṣe fún mi. Ọlọ́run forí jà àáfàá yẹn. Nísìnyí a lè dárúkọ wọn nísìnyí, àmọ́ àwọn táwọn bá ń dárúkọ wa láàrin ara wa nìkan náà ni. Mo wá gbọ́n e jáde lè kéwú, mo wá àwa àkúkú mọ̀ kan, mo wá lọ bá àáfàá kan níwájú ọ̀dọ̀ wa, níwájú ilé wa lọ́dún náà. Mo wá ní àáfàá, ẹ dákun torí Ọlọ́run, mo ní ẹ bá mi ṣe istikhara lórí ọ̀rọ̀ kan, mo sọ fún pé mo fẹ́ travel. Mo ní ẹ bá mi ṣe istikhara. Ó bá ní mo wá, mo bá fún lówó. Ó bá gbé tùrọ́bí, ó gbé jáde. Mo yẹ sọ́run, ó ti yá àwọn èèyàn. Ó bá wo tùrọ́bí rẹ̀, ó wò ó wò ó. Nígbà tí ó yẹ, èmi dá pé àníyàn pé mo fẹ́ travel, mo dà sí di owó. Àfà nígbà tí ó wò lọ, tí ó wò bọ̀, tí ó ṣe kinní, tí ó ṣe kinní, ó ní à mo lọ́mọ kan tí mò ń lé, èmi tí ì tí mo obìnrin, èmi tí ì ní ọmọ tí yàn ń fẹ́. Ó ní mo lọ́mọ kan tí mò ń lé, ọmọ tí mò ń lé yìí, á ọmọ náà kí n gbìyànjú kí n ṣe sàárà kó lè jẹ́ ti tèmi. Mo ká àfa àlàkàjẹ yìí ti dàrú. Wàhálà mo kàn fẹ̀rín dìde kò ń bẹ̀ ni. Ìyìn bú, ìyìn bá fa wàhálà, ìyìn sọ pé ń parọ́. Mo kàn dìde kò ń bẹ̀ tó pé ní bá pé ń parọ́ mi ò tún ní rí mi gbọ́njọ́ mi. Àfa mo kàn dìde, mo kàn kò ń bẹ̀ ni. Tó bá jẹ́ pé ó wá ń to gbogbo ẹ̀, ló wá ń to gbogbo ẹ̀, ló padà wá jánà pé tó bá padà yẹ ẹ̀ padà travel o. Tó bá ní lọ mú wọ́n náírà wá ṣe mọ̀ pé mú fún. Ń mú fún náà. Àwọn àfa ẹ̀ jánà ẹ̀ jánà lórí ibi tẹ́ ẹ dé yẹ ẹ̀ jánà ẹ̀ jánà. Ṣẹ́gẹ́tì báyẹn. So àwọn tí wọ́n lọ ń bá àwọn èèyàn yẹn, àwọn ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí, òun náà ni mo sọ yìí. So àmọ́ nígbà tí ọmọ ọkùnrin Muhammadu Jaya wọn yìí, nígbà tó bẹ̀rẹ̀ níjọ́ alákọ̀ọ́kọ́ tó tí ó mọ̀ pé àwọn àáfà àwọn èèyàn tí ó ṣe é ti rí aspect yẹn tá a bá tún underline ẹ̀ out lábẹ́ Islam lọ́dọ̀ àwọn èèyàn ló dáa. Tá a bá tún underline ẹ̀ jáde ní abẹ́ Islam, Islam ò tún fẹ́ o, torí pé a ní kọ́ídà fún. Ọlọ́run sọ pé wala tajassasu, ẹ gbọ́dọ̀ máa tọpinpin èèyàn kẹ́ máa ṣèwádìí rẹ̀, ká máa wá káàkiri, ká máa níbo ló sá sí, bó làṣírí rẹ̀ ṣe rí, ó yẹ fún mi, ẹ jẹ́ kí n sọ àṣírí ẹ̀, ó yẹ ṣe kíní kan, ẹ jẹ́ kí n sọ. Wala tajassasu, níbo la fi yíyún sí yíyún bẹ́ẹ̀. Àmọ́ nígbà tó bẹ̀rẹ̀ nígbà náà, tó jẹ́ pé táìmù gbà yẹn ní ẹ gbogbo ẹni tí bá ń lọ sí ọ̀nà Ìlọrin nígbà ọ̀nà travel, ẹ mọ̀ bá wọn bá àwọn àfáà kan, wọ́n gbọ́n gbé orí lọ́wọ́ wọn, àwọn àfáà kan gbé orí, àwọn àfáà kan wọ́n ṣe kinní kan. Táìmù gbà yẹn ló dàbí pé Bukola Saraki, His Excellency ni wọ́n ń bẹ lórí ipò nígbà yẹn, wọ́n da àwọn ọlọ́pàá jáde. Tó yẹ pé ẹni tó bá fẹ́ wọ Ìlọrin nígbà yẹn, ẹ̀yin èèyàn dákun ẹ mọ̀ já mi tí n bá ń parọ́. Tó bá fẹ́ wọ Ìlọrin nígbà yẹn, kò sí kẹ́ ẹ tó mọ́tò yín, tẹ́ bá ti fẹ́ wọ Ìlọrin, wọ́n ò mọ̀ dá yín dúró báyìí. Tá bá ti ń dá yín dúró báyìí, wọ́n mọ̀ sẹ́ẹ̀tì yín ní àtọkùnrin àtobìnrin wọ́n sẹ́. Kódà bó o bá wé láwà ní, wọ́n ó tú láwà ní orí rẹ̀. Bó o dé fìlà, wọ́n ní o bọ́ fìlà. Wọ́n ò ní o bọ́ fìlà. Wọ́n ní o bọ́ fìlà.
Gbà yẹn lòún wá jáde. Time gbà yẹn tó wá jáde òní, inú kálukú wá ń dùn pé èyí tó tiẹ̀ ṣe yìí, tó bá tiẹ̀ dárúkọ lágbájá yìí tó tiẹ̀ mú tó pariwo ẹ̀ síta yìí, ojú ó tì yẹn náà kò ní lè ṣe mọ́. Kódà èmi ń bẹ nínú ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀ ń gbà náà. Yá èyí tó wọ̀ tún ṣe yìí, yóò tiẹ̀ tún reduce. Àmọ́ nígbà tí Ṣètánì gba sẹ́rìn lọ́wọ́ rẹ̀, torí pé Ṣètánì ló gba sẹ́rìn lọ́wọ́ ẹ̀, nígbà tí Ṣètánì gba sẹ́rìn lọ́wọ́ ẹ̀, àfà, tí Ṣètánì gba sẹ́rìn lọ́wọ́ ẹ̀, ó kàn kọlu àwọn àfà ni, ẹ má wéṣì káàdì ẹ̀yẹn ni yìí, ẹ fẹ́ send kíní ẹ̀ kàn ń send nọ́mbà nìkan. Nígbà tí Ṣètánì gba sẹ́rìn lọ́wọ́ ẹ̀, àfà, sẹ́rìn tí Ṣètánì gbà lọ́wọ́ ẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí ń bú gbogbo àwọn àfà ni. Ẹ dákun, ẹ má bínú. Naam, ẹ dákun, ẹ má bínú. Nígbà tí Ṣètánì gba sẹ́rìn lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ ẹ̀ fi wá di Muhammadu Ìjayà tẹ́yìn ń pè ní Muhammadu Ìjayà yìí, ló fi wá di ẹni tí wá ń ya ìgbẹ́lu gbogbo àwọn àfà, ló di ẹni tí wàhálà sàlà, ló di ẹni tí ń ya ìgbẹ́lu gbogbo àwọn èèyàn, ló di ẹni tí ó ń bú gbogbo àwọn èèyàn, ló di ẹni tí ń sọ nǹkan tí ò mọ̀ nípa ẹ̀, nídìí ẹni tí ń dá fatiwa, nídìí ẹni tí ń dá sọ́wọ́ ẹ̀sìn, nídìí ẹni tí ò lè ka Kùránì, nídìí ẹni tí ń dá sí gbogbo nǹkan báwọn ni. Ẹ wá expect pé kémi kún lórí lọ́wọ́ yìí ò ní. Àmọ́ tó bá tọ apology lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n ṣẹ̀, kí ni tiwa? Kí la fẹ́ fi ṣe? Kí ni tiwa? Kí la fẹ́ fi ṣe? Ẹ wọ, Ọlọ́run ó ṣe dáadáa fún wa, Ọlọ́run ní bá dáadáa wa jẹ́. Bí ọ̀rọ̀ tí Muhammadu Ìjayà ṣe rí nù ni. Ìwọ tó o bá sọ pé Muhammadu Ìjayà ò ya, ó dà pé yóò ti tó bí oṣù ọ̀sẹ̀ kan báyìí sí ọ̀sẹ̀ bíi 2, ẹ̀yẹn ní kí Muhammadu Ìjayà yín jáde kó wá sọ ibi tó wà. Torí àsọ pé ó ya, ká sọ pé kò ya, àníyàn ya, oní kò ya. Sọ ibi tí Muhammadu Ìjayà yín wà, sọ kí Muhammadu Ìjayà yín sọ pé ibi báyìí mo wà o. Ẹ wọ, Ọlọ́run já sóríire. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, Ọlọ́run bó já sóríire. Ọlá ànábì níwájú Ọlọ́run. Nam, ẹ jẹ́ wá fẹlẹ́ kún, ẹ jẹ́ ń fẹlẹ́ kún, ẹ jẹ́ ń fi eléyìí, ẹ jẹ́ ń fi kún. Bàbá wa Yekin Ọláwípọ̀, Ọlọ́run bá ṣe dáadáa fún yín, Ọlọ́run má bà dáadáa yín jẹ́, Ọlọ́run má dá yín padà sẹ́yìn. Ọlọ́run ti ṣe yín lẹ́ni wájú látàná, Ọlọ́run má jẹ́ tọrọ jẹ gbẹ̀yìn. Ọlá nàbì Muhammad níwájú Ọlọ́run, ọlá nàbì Muhammad. Ẹ wọ́n ní social media kam ó ti ya, ẹ kò ní ya kẹ̀, ọmọdé ò débi ẹ̀rù lẹ̀rù bá.